Àwọn ọ̀rọ̀ kan ń jà rìnrìn lásìkò yìí nísìnyí tó yẹ ká yanjú nítorí ọ̀la ìlú yìí. Ọ̀rọ̀ tàlàfà àgbà ń bẹ tí ń jà rìn láti jẹ tábà yìí. Mo sì máa ń sọ fáwọn èèyàn wípé ìwọ tó o bá máa ń tọ́ fẹ́ sọ dákẹ́ gbẹnu ẹ sọ̀hún. Tó o bá lè tún nǹkan ṣe má bàjẹ́. Ọ̀rọ̀ yẹn ń jà rìn. Bàbá Mufti Diyar.
أدام الله حياته.
Ẹ wí dáadáa.
أدام الله حياته.
Ẹ wí dáadáa.
أدام الله حياته.
Àwọn ni wọ́n wí. Wọ́n sì wí pẹ̀lú authority ni ẹ̀. Wọ́n á fẹ́ yanjú ẹ̀. Àwọn kan ní tí wọ́n sọ correct ọ̀dà. Àwọn kan ní kò correct. Ìwọ náà wàá kẹ́kọ̀ọ́ nísìn. Bí yẹn bá kí wọ́n bá ní àwọn ẹ̀rí pé bá ti wí ni pé ní lásìkò yìí wọ́n yanjú tí wọ́n pè ní àfa àgbà àti àgbà àfa. Kí ni wọ́n pè láfa àgbà? Kí ni wọ́n pè ní àgbà àfa? Ṣe rí àgbà àfa? Ní ti ń jẹ́ bẹ́ẹ̀, òun lẹ́yìn tó dàgbà lójú ọ̀nà yẹn níbi àṣeyọrí, àmọ́ kò dàgbà lójú ọ̀nà yẹn níbi ọjọ́ eré. Àgbànú èèyàn lè di professor at age of 30, 35, àgbà níbi ìwé nù, àmọ́ kò dàgbà lójú eré. Tẹ́ máa bí èpè níta ní àgbà afá àgbànú. Tẹ́ máa rí tàlàfà àgbà, kí ni wọ́n ń jà fà àgbà gẹ́gẹ́ mẹ́jọ dàrú máa lọ́wọ́ wọ́n dà lóhùn.
مسألة التشييخ والتشيخ.
Kí ni máa sọ yẹn dàgbà nínú ojú ọ̀nà yìí? Má bọ̀.
قال الله تعالى.
Ọba àlekè ọlá ń sọ báyìí pé.
هذا بيان للناس وهدى وموعظة للمتقين.
Bọ́lá ń bá fẹ́ yanjú ọ̀rọ̀ yóò mú àlàyé wa ni. Yóò máa wá jẹ́ wáàsí fẹ́ni tó bá nílà káyì. Yóò jẹ́ wáàsí fẹ́ni tọ́kàn rẹ̀ bá mọ́. Mú tẹ̀kí Ọlọ́run bá wí. Ẹni tó bẹ̀rù Ọlọ́run, ẹni tó bá létí ire tàbí gbọ́rọ̀ rẹ̀, òun mo fẹ́ bá sọ̀rọ̀. Kì í ṣe gbogbo èèyàn. Èmi kì í chase crowd. Èèyàn tẹ́lẹ̀ ẹ pé tó fapò tó fẹ́ máa ń tà ń sọ, òun fẹ́ bá sọ̀rọ̀. Ọ̀ya.
اعلم أن عبارة إلوري.
Gbogbo àwọn táwọn ń kalẹ̀, ẹja lè mọ̀ wípé ní ìlú Ìlọrin táwọn bẹ̀ yìí.
بقعة لا تشبه أية بلدة كما لا تشبه أية بلدة.
Wí dáadáa kàmá látòsí bí wò há.
كما لا تشبه أية بلدة.
Ìlọrin ìlú táwọn bẹ̀ yìí, ìlú kan tí ò jọ ìlú mi ni, ìlú mi náà sì jọ òun náà. Bí o ti jọ ìlú kan, bẹ́ẹ̀ ni ìlú mi náà sì kí ni kò jọ òun náà má bọ̀.
ويرى ذلك فيما اختصت بها من الأمور الدينية والدولية والتنظيمية.
Ntọ́jú yàtọ̀ nínú ìlú ètò wa ni. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, bá a ti ń gbà handú ọ̀rọ̀ ẹ̀sìn níbí, ó yàtọ̀ sílùú mi. Bá a ti ń gbà handú ọ̀rọ̀ ìṣesí ayé nínú ìlú yìí, ó yàtọ̀ sílùú mi. Kọ́dá ètò bá a ti ń gbà lọ ayé, ó yàtọ̀ síra wọn. Má bọ̀.
وأما في قضية التشييخ فيعتبر بواحد من ثلاثة عوامل أو بجميعها.
Bí wọ́n bá ń dákọ̀ àfáàdà, àwọn wo gan-an ni wọ́n ń bẹ́ ń bi láyìn bẹ́ẹ̀? Tẹ́ bá ní ẹni yí àfáàdà ni, nǹkan mẹ́ta, nǹkan nù kan mẹ́tẹ̀ẹ̀ta yìí tàbí dákọ̀ yìí, òun ni ó mú yẹn jẹ́ àfáàgbà. Ọwọ́ àwọn ọmọ ń bẹnu Ọlọ́run, ó wu Ọlọ́run gbà mí. Ó yẹ sí pé ní nǹkan mẹ́ẹ̀ta yìí ni ó jẹ́ táàbì pẹ̀lú àfáàgbà, àbí ó yẹ sí pé mẹ́ẹ̀ta ọlọ́wọ́ papọ̀ fún. Ọ̀ya.
وذلك إما بعظمة الإنجازات.
Àkọ́kọ́ tó fi máa ń pè láfàgbà òun àṣeyọrí, achievement. Bí ẹ bá yẹ tè níláárí nínú ojú ọ̀nà mímọ́, wọ́n sọ lákọ́bù ìjẹ́ àfàgbà, wọ́n sọ kalẹ̀ rí ọ̀kan nù.
أو التولية.
Àbí kọ́ ló ń kó sànú ẹ̀ kọ́ rápálá kí wọ́n wé láwà nílé ọba lọ́rin ẹni ṣé òkè ń gbọ́.
Ṣéwù.
Ẹ̀wílẹ̀ kan sí.
Ṣéwù.
Ẹ̀wílẹ̀ kan sí.
Ṣéwù.
Gbogbo ẹni tó bá ti jẹ oyè kẹ́lé ọba lọ́rin, automatically àfàgbà ni. Mọ́bọ̀.
Àwìtàmílì.
Ẹlẹ́ẹ̀kẹta òun ni kẹ́mi yẹn gùn. Bí ẹ bá ṣiṣẹ́ fá tẹ́mi rẹ̀ fi wá gùn, yọ padà bọ́ sípò àgbà. Mọ́bọ̀.
Àlẹ́ àwọ̀lù.
Ẹ wá jẹ́ ayẹjọ́ ikọ̀ kan. Àkọ́kọ́ tí sọ̀yẹ́dà fà gbàrẹ́.
فمن علماء إمارة الإلوري الذين شيختهم عظمة وكثرة إنجازاتهم من السابقين.
Ẹ wá jẹ́ àgbò ẹ̀dá wọnú inú tànú ìlú yìí. Àwọn tó jẹ́ sí pé ní àṣeyọrí wọn ló gbé wọn sípò àfáàgbà nínú ìlú Ìlọrin lánàá níjẹta. Tẹ́ pé ní kọ́lá lónìí àlẹ́ ta kó pé ní kìí sàfàgbà àwọn níta ní.
دون تولية ولا تعمير الشيخ أحمد اللبيب الملقب بتاج الأدب.
Àwọn tá à ń sọ yìí kìí ṣe pé ọgbọ́n, kìí ṣe pé ní ẹ̀mí wọn gùn kọ́, ẹ̀mí wọn ò gùn. Wọn ò sì joyè nílé ọba lọ́rin. Àmọ́ àṣeyọrí wọn sọ wọ́n sí kámọ̀ pé wọ́n ní àfàgbà nínú wọn bàbá wa ṣé òtọ́jú dáadáa bíi. Ẹ̀yin náà wọ àṣeyọrí wọn sọ́sẹ́ parẹ́. Ìyí tọ́lọ̀ ń ṣe fún wọn lára gbogbo ọmọ kéwú tí yóò ṣe fáfá mi tó yàtọ̀ sí wọn lásìkò wọn láfi kò lábàgbà ọ̀kan nù.
والشيخ أبو بكر بوبي بلغاري.
Àfa Bẹ̀lgọ́rẹ̀, Sheikh Abubakar Bẹ̀lgọ́rẹ̀, Fúlàní ọlọ́run.
الذي أجمع العلماء واتفقوا على صفته بشيخ الإسلام وحجة في الفقه.
Bàbá wa Sheikh Bẹ̀lgọ́rẹ̀ rahimahullahu ta'ala, nígbà tí wọ́n ń bẹ láyé, ọ̀dọ́ ni wọ́n wà, ọ̀dọ́ ni wọ́n wà tí mo gbọ́ àfa ń lọ ní fi panupọ̀ pé ní àfa àgbà ni. Kí ló sọ wọ́n ní pọ̀ fàgbà? Kódà wọ́n sọ wọ́n lákọ́bù, wọ́n pè wọ́n ní Sheikhul Islam, wọ́n tún pè wọ́n ní Hujjatul Islam lásìkò ìgbà tiwọn, torí fíkìrù wọn yàtọ̀ sí fíkìrù àwọn àfa tí wọ́n bá lásìkò ìgbà yẹn. Bá ẹni tó rẹ̀ sí iye jù láwùjọ wa, wọ́n tì í síwájú ni, ọ̀dọ́ wọn fi tì wọ́n síwájú. Ìdí ẹ̀ fi pè wọ́n láfa gbà mí ọ̀kan mọ́.
وأمثالهم بين المعاصرين.
Ẹ bá fẹ́ wò pé lásìkò yìí, àwọn tá a mọ̀ lásọ̀ yìí, àfa abẹ́rẹ́gọ́ rẹ̀ àgbà wọn láyé. Bàbá wa ṣé òtọ́jú dáadáa bíi agbọ́tàn wọn ni àmọ́ wọn. Àmọ́ àgbà pàfà àgbà ni wọn, àmọ́ ọ̀dọ́ wọn fi kú. Tẹ́ bá wọn wò lásìkò yìí, àwọn tá a bá tó yá sí pé ní àwọn náà fọ̀dọ́ lọ bẹ́ẹ̀, àmọ́ ipò àfa àgbà ni wọ́n bẹ́lẹ̀ yìí látàní.
الشيخ علي شاذلي سامبو.
Sheikh Shazili Sambo.
حسبنا الله غنجا.
Ẹ̀yin ẹ̀wọ̀n sí ṣọ́ọ̀ṣì lè ṣe láyé. Ọ̀kárí ayé ni pẹ̀lú àṣì. Bí wọ́n bá ń dákọ̀ Ọlọ́run, ara yóò sì máa mì. Tó bá yẹ pé wọ́n bá ń bẹ láyé dè sí ní ipò kí wọ́n wà ẹ̀dá lóhùn.
Àfàgbà.
Àwọn yóò wọn ò fi wọn ò gùn lẹ́mìí, wọ́n kú kékeré, àmọ́ tó ti bẹ iṣẹ́ wọn pọ̀. Ó ṣẹ́kù dì sí. Inú wọn Fàtáyé Yásí, ọlọ́ba wa kẹ́ wọn.
Àmín.
Nínú wọn Ṣéwù Kábàrà, èyí Kábàrà.
Radiyallahu ta'ala.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó yẹ pé ní ọ̀dọ́ wọn fi lọ.
Dákọ̀tán.
Gbogbo àwọn tá à ń sọ yìí, àfàgbà ni wọ́n níbi mímọ́. Tẹ́ bá ní àfàgbàdà, ètí wọn máa fi máa wó yẹn láfàgbà, achievement ni number one. Number two.
الثاني من علماء الإلوري الذين شيخهم التعمير.
Ẹlẹ́ẹ̀kejì tí máa fìyàn sípò àfàgbà òun ni kéèyàn gùn lẹ́mìí. Tọ́ba ṣiṣẹ́ fáá débi pé ẹ̀mí rẹ̀ gùn, àwọn tí wọ́n ń bẹ láwùjọ nínú àwọn àlùfáà, wọ́n wá gbé àgbà mọ́ pé ní òun ló ṣẹ́kù lágbà láàrin wọn lójú erí, wọ́n wá gbé e fún pé ní òun ní àfáàgbà. Ẹlẹ́ẹ̀kejì nu.
الشيخ إبراهيم قبر العلوم.
Àkọ́kọ́ nínú àwọn tí wọ́n jọ bẹ́ẹ̀, wọ́n pọ̀ nínú Ìlọrin, wọ́n pọ̀ gẹ́. Àmọ́ lásìkò tó ti kọjá ní jẹ̀rin Ìlọrin àti jẹ́ àrùn àti jẹta nírúurú wọn, àwọn tó yẹ sí pé ní ọjọ́ eré wọn ló sọ wọn sípò àfàgbà láàrin àwọn àlùfáà, òun ni Mọ̀lánà Sheikh Ibrahim Kumburi káàtó máa bọ̀.
والشيخ
Kòǹbórí Kàràtú kú ní 1916 ni wọ́n kò láyé. Ọjọ́ eré wọn kọjá 100 ọdún. Ètí wọ́n lò gẹ́gẹ́ bá ti gbọ́nú tán, ọ̀fẹ́ wo 150 something. Wọ́n lo sẹ́ńtúrì kẹta, wọ́n tún wá lo sẹ́ńtúrì kejì kú àbọ̀. Bàbá Kòǹbórí Kàràtú má bọ̀.
والشيخ عبد الله بدندي.
Ṣéwù Bàdéndé Albarnawi, àwọn náà lò kọjá 100 ọdún. Ìtọ́sọ̀wọ́dà fàgbà ńlọrin ọjọ́ eré mẹ́mẹ́. Irun wọn báwọn bí ẹ bá kù lẹ́mìí lẹ́ni sẹ́yìn tí ò bá kú kéke tí máa ń tẹ̀síwájú, ó ń kálukú àwọn tí wọ́n bá padà wà láyé náà àlùfáà wọ́n rí pélé yìí òun làgbá kan ẹ̀ gbàgbà fún etí máa sọ̀rọ̀ dàgbà nù. Ó di méjì jàmọ́, ó di méjì.
ومثال المعمرين بين المعاصرين.
Bàbá wa ń sọ̀rọ̀ àwọn tó ti kọjá nínú àwọn tí wọ́n dàgbà lérí mímọ́ kí wọ́n tó kò láyé táyé gbà pa àfa àgbà ni wọ́n. Àwa nínú wọn láwọn táwọn náà bá láyé kọ̀ọ̀kan nínú àwọn tá a bá láyé àtàwọn tí wọ́n gbọ́ tàn wọn bíi tani.
الشيخ أبو بكر البرناوي ومايا.
Àfọ ọmọ yìí ẹni sọ̀rọ̀ wọ́n kọjá 100 kótó kótó láyé.
والشيخ كمال الدين محمد حبيب الله الأدبي.
Sheikh Kamaluddin Adabi, bàbá mufti àkọ́kọ́ ńlùlù yìí, àgbà wọn ọjọ́ eré ló jẹ́ kí wọ́n wà nípò àfa àgbà débi wípé kódà náà lù lọrin bí wọ́n bá pè wọ́n, wọ́n ní kíni alájẹ́ àgbà. Ojú ẹni tí ń pè wọ́n láyé lọ́jọ́ ayé wọn, alájẹ́ àgbà ni. Ẹnìkan ọ̀tá kò jẹ́ alájẹ́ àgbà wọn nínú ìlú yìí. Nítọ́sọ̀ wọn sípò òun ọjọ́ eré, nǹkan méjì tí máa ń sọ̀rọ̀ sípò àgbà nu. Ẹlẹ́kẹta mọ̀ bàbá bẹ́ẹ̀.
وقد تشيخ بعض العلماء والأشراف التولية.
Ẹlẹ́kẹta tí máa ń fìyàn sípò àgbà òun ni kọ́lọ̀ ní kéèyàn tẹ́rí gba láwà ní ọ̀dọ̀ ọba lọ ni ẹni sẹ́ òkè gbọ́.
شيخ.
Ẹ̀wí kan sí.
شيخ.
Ẹ̀wí kan sí.
شيخ.
Allahu ya'simuka.
من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Ìwà tẹ́rí gba láwà nílé ọba lọ́rin, ọ̀nà mẹ́rin ló pín sí. Ẹni bá fẹ́ gbọ́rọ̀ yìí bá ní sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Má bọ̀.
الأولى، الأولى.
Àkọ́kọ́ ń bẹ̀.
التولية المدنية التحكيمية.
Àkọ́kọ́, bí ẹ bá jólóyè ọba, ọ̀nà mẹ́rin ni wọ́n pín sí. Mo á fẹ́ kó yé odò wa nísìnyí wípé gbogbo ẹni tí máa ń jẹ́ lórí ọba Ìlọrin, ipò tí wọ́n wò yẹn, ipò ọba Ìlọrin ni wọ́n wà. Ipò yẹn ti sọ wọ́n di àgbàlagbà. Kódà kó ń tọ̀ wọ́n jọ ọmọ kékeré. Ọ̀yà aláwọ̀kọ́ òun náà ní kíni?
أمثال الزعماء التولية المدنية التحكيمية.
Bí ọba jọ yìí lé ọba, àkọ́kọ́ ni dàwùlíyàtú màdàníyàtú tàkìmíyà, ìjẹ́ oyè tí ó mú ìmọ̀ pàṣẹ lọ́wọ́ má lọ jù. Bí àpèjúwe, kéèyàn jẹ́ balógun, oyè ni wọ́n pàṣẹ. Àwọn kan mọ̀ bẹ́ẹ̀ lábẹ́ wọn tí wọ́n pàṣẹ fún nípa ìlú, nípa ilẹ̀, nípa ilé, nípa ayémọ́gàjí. Ẹni tí wọ́n bá pàṣẹ fún pé báyìí ní òrì, àṣẹ ọba lọ́rin wọ́n pa òun. Ẹni tí a bá rí tí wọ́n pàṣẹ náà, balógun, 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 ipò ọba lọ́rin ni wọ́n ń dì mú torí pé wọ́n rẹpísẹ́ǹtì ọba lọ́rin níbi àyè wọn. Ìwà wà nípò tí wọ́n wà wọn, àgbà ni wọ́n bẹ̀. Ọ̀kan mọ̀. Ẹlẹ́ẹ̀kejì.
التولية المدنية التشريفية.
Ẹlẹ́ẹ̀kejì náà ni ipò tí wọ́n fún yàn. Òun ò ní jálàsẹ̀, àmọ́ wọ́n fi dá lọ́lá ni bí àwọn tí wọ́n fún àwọn sàràkí sàràkí wa. Ẹ̀rọ àwọn ọmọ wọn pò wọ́n ní túràkì, ẹlòmíì wọ́n fún ní mùtàwálí, ẹlòmíì wọ́n fún ní kíni wàkílì gèrí, wọ́n fẹ́ lómi ní wàzírì gèrí. Yìí máa fún wọn ní oyè yẹn, oyè yẹn sì sọ wọ́n di àgbàlagbà. Ẹlẹ́ẹ̀kejì ló. Ẹlẹ́ẹ̀kẹta.
الثالثة التولية الدينية التحكيمية.
Ẹlẹ́ẹ̀kẹta, òun lóye tí ó mú àṣẹ lọ́wọ́, àmẹ́sìn ní òmùdání. Oyè ẹ̀sìn ni, àmọ́ tọ̀hún tó bá gba oyè òun, oyè tí ó mọ̀ fi pàṣẹ nítorí pé wọ́n jẹ́ lógún ni. Àwọn táwa wà níbi ipò náà, òun làwọn ọmọ mẹ́ta. Mọ́mọ́ àgbà nílọrin, mọ́mú Fúlàní, mọ́mú Màlẹ́, mọ́mú Gàmbàrí, Ajánásì, àtàfà àrọ́bà náà. Àwọn tí wọ́n ń bẹ ní sáfù yẹn, àwọn ni wọ́n kọ́kọ́ béèrè ọ̀rẹ́ sí lọ́wọ́ wọn kó tó béèrè lọ́rẹ̀ mi.
Kò tí ì kẹlòmíì kó tó kàn wọ́n, àwọn ni wọ́n kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn. Ìwà jẹ́ ìmáàmù àgbà nínú ìlú yìí, bóyá ní Gàmbàrí ni, bóyá ní Mọ̀lẹ́ ni, bóyá ìmáàmù Fúlàní ni, ipò tí wọ́n wà, àwọn ipò kíni? Ipò àgbàlagbà, àfa àgbà ni wọ́n nù. Ògbẹ́ni bá rí wọ́n wà sáfù yẹn, àgbà ni wọ́n. Ẹlẹ́kẹ̀rin dalóhùn.
التولية دينية تشريفية.
Ẹlẹ́kẹ̀rin, tàwílíyàtù dìníyàtù tẹ̀sírìfíyà, ipò ẹ̀sìn ní àmọ́ kèé kò nílé, wọ́n fi dá lọ́la ni. Tẹ́ bá rí pé yẹn ṣiṣẹ́ níbi pé ó nítumọ̀, iṣẹ́ yẹn wá pọ̀ gan nínú ìlú tó dá sí ìtẹ̀síwájú nínú ìlú, ó wà ní ẹ̀fún nípò, ẹ fi dá lọ́la, àfi dúpẹ́ fún tó ṣe. Irú òpó báwọn kèé ṣe kó tá a fi pàṣẹ, wọ́n fi dá lọ́la ni. Bí kíni?
شيخ العلماء.
Tẹ́ bá fún yẹn ní Sheikhul Ulama, Sẹ́ríkì Málàmí, ipò ẹ̀sìn ni àmọ́ mo fún pàṣẹ.
وشيخ سدنة العلم.
Sheikhu Sanatil Ilmi, baba Málàmí ò bá ń dọ́mà.
عفاء الله.
Ipò tí wọ́n wà wọn, ipò ẹ̀sìn ní, ipò ẹ̀yẹ ni wọ́n fi pàṣẹ.
ومفتي دياري.
Ipò ìfútáwù mufti, ipò ẹ̀sìn ní, ipò ẹ̀yẹ ni wọ́n fi pàṣẹ.
ومقدم المدينة.
Wọ́n máa fi ẹnu káràmù àgbà, bàbá àgbà ń sọ̀rọ̀, wọ́n wà ń bẹ̀ báyìí, wọ́n jẹ́ kí wọ́n gùn.
آمين.
Káràmù àgbà tàná àwọn tẹ̀mí mù àtàwọn tí wọ́n jọ bẹ́ẹ̀, bí wọ́n bá fún yẹn nírú ipò bẹ́ẹ̀, wọ́n fi dá a lọ́lá àtẹ̀yẹ ni, kìí ṣe ipò àṣẹ.
Allahu akbar.
Ẹ wá jẹ́ àyàn ó gbó ipò tá a wí tó bá jọ mọ́ pò ẹ̀sìn, tí ẹ bá ṣe pò tí wọ́n ń jẹ oyè rẹ̀ nídìílé wọn, tó yá sí pé bí ẹ bá kú á tún gbé sílé wọn, tó yá sí pé ipò ẹ̀sìn ni yóò máa bẹ lọ́dà àwọn tí wọ́n jẹ́ ipò ìdílé ni. Tó bá fún yẹn ní mufti nínú ìlú yìí, bàbá mufti díyàrá kẹ́mi wọ́n gùn sí.
Amina.
Tó bá fún yẹn ní mọ́làmí, bàbá sẹ́kí mọ́làmí, àbí tó bá fún yẹn ní ẹni ipò nínú ìlú yìí, ẹ lé wọn mufti àkọ́kọ́, bàbá wa Sheikh wa Kamaluddin Adabi, àwọn ní mufti àkọ́kọ́ nínú ìlú rẹ̀. Ẹ rí i pé wọn ò jẹ ọmọ wọn ò jẹ lógún, kádàrá ló yí débẹ̀. Bàbá wa pọ̀ apọ̀kagi, àwọn náà jẹ kó tó wá kan bàbá mufti tòní. Ẹ rí i pé kì í ṣe ìdílé rẹ̀ fi tó iṣẹ́ tẹ́nìkan ṣe ni, iṣẹ́ tí wọ́n ṣe yẹn lọ sọ wọ́n sípò àgbàlagbà.
Àgbàfà.
Bí ẹ máa jẹ́ ẹni tó di ipò kan náà, àwọn ipò yìí múnú ìlú yìí, àfáàgbà ni. Ọ̀rọ̀ tí bàbá mufti sọ, tí wọ́n sọ pé bàbá àwọn ìmọ̀mọ́ àgbà, àwọn wọn á ka àwọn àfa ńláńláńlá, wọ́n kà wọ́n fún wọn, wọ́n wá jọ yíwa pé ní tó fi wá dérè àwa yìí náà, àfa àgbà ni wá.
Ni wá.
Ọ̀rọ̀ yẹn ọkọ̀ rẹ tì àbí mo fẹ́ pàrọwà kan ẹ̀yìn àwọn bẹ̀ wọn ìtẹ́sọ̀ sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Mo ní mẹ́sẹ̀gì kan, mo sì ní ìrọ̀wà fún bàbá mufti. Èmi a máa sọ wípé bí àwọn fẹ́ dàbí ẹni Ọlọ́run, yóò máa wọ àlùbáríkà wọn, àlùbáríkà àrò àwọn mufti àwọn náà wà, torí pé iṣẹ́ tí wọ́n ṣe tí wọ́n fi débi tí wọ́n déhùn kì í ṣe kékeré o. Ẹja yin Ọlọ́run lára wọn, ká yin iṣẹ́ wọn. Obìnrin bá ń bínú irú àwọn eléyìí, ń bínú Ọlọ́run ni èyí. Bí ẹ bá bínú Ọlọ́run, Ọlọ́run ó bínú sí i láyé àtàkì àmà ni èyí.
Allah.
Àbí mi ní ìrọ̀wà, mo sì ní mẹ́sẹ̀jì fún bàbá mufti. Bí bàbá mufti bá sọ̀rọ̀ wípé àfàgbà bẹ́ẹ̀ lérí àwa yìí, wàláhì àwọn kọ̀rẹ́tì, àfàgbà ni wọ́n. Bí ẹ bá takò, takò bá lórí. Àmọ́ ẹ jẹ́ ẹran wa létí. Àwọn mìíràn bẹ tí wọ́n wà ní irúpò táwọn náà wà nínú àwọn àlùfáà àgbà nínú ìlú yìí. Bàbá àgbà sọ̀rọ̀, bàbá mùkádàmà àgbà.
Adama Allah hayatahu.
Nínú wọn, bàbá sẹ́kí mọ̀làmí, bàbá wa alẹ́ àgà.
Adama Allah hayatahu.
Kọ́mọ́ dàbí irú àwọn yẹn náà, wọ́n wà bẹ́ẹ̀. Àmọ́ o tó orú ipò tí ẹ bá rẹ̀ wọ́n kó jẹ nínú ìlú yìí, tí ẹ bá ṣe pé ní ipò tí wọ́n ń jẹ nídìílé wọn, abẹ́ ìmáàmù àgbà ní ọmọ wa.
Adama Allah hayatahu.
Ìmáàmù àgbà number one nínú ìlú yìí. Fẹ́ni tó fi ipò tó ẹni tó ní achievement tó fi di àfàgbà, àtẹni tí wọ́n jẹ́ ńlé wọn tó fi di àfàgbà, àtẹni tó dọ́lọ́wà tó fi di àfàgbà, gbogbo wọn abẹ́ ìmáàmù àgbà ni wọ́n wà. Bí wọ́n ti tó ń lu inú, bí wọ́n ti tó ń lu inú, bí wọ́n wá tó bẹ́ẹ̀, eré bẹ́ẹ̀ ni làwọn wà. Bàbá Mufti Diyar, Ọlọ́run ò ní ba ìgbàjẹ́ mọ́ wọn lọ́wọ́ láéláé.
Àmín ya Allah.
Wọ́n dákun, àyè tí wọ́n wà wọn, àyè tí wọ́n bẹ̀rẹ̀ fi wá raga gbó ìmọ̀mọ́ àgbà tó níbi ní gbogbo àyè tí gbogbo ọ̀nà kí wọ́n wá sí kí ọ̀ ìmọ̀mọ́ àgbà kí ẹ̀ka má ṣe báyìí.
Àmín.
Torí wípé a nídìí ọ̀rọ̀ mufti níbi kí ọ̀rọ̀ àmọ́ lè rí ṣe. Wọ́n sì ti kún wọn láti ilẹ̀ bọ̀ wá.
Wallahi.
Àwọn kan dákun nítorí Ọlọ́run, kan jẹ́ kí màmá àgbà rí ṣe.
Allahu akbar.
Tí wọ́n bá jẹ́ kí wọ́n rí ṣe, yóò jẹ́ yìí fún ìlú Ìlọ́la àti lónìí àti lákìámà. Ìlú Ìlọrin, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Má jẹ́ ó bàjẹ́.
Ọba Ìlọrin, Ọlọ́run má jẹ́ ó ṣubú.
Àmín.
Ojú ọmọ Ìlọrin á ó sóríire.
Àmín.
Lọ́lá Muhammad ọ̀rẹ́ Olúwa, lọ́lá Kùránù ọ̀rọ̀ Olúwa.
Àmín. Ọba wa ìlú Ìlọrin. Olúwa má jẹ́ ó bàjẹ́. Ọba ìlú Ìlọrin má jẹ́ ó ṣubú. Ọba ọmọ ìlú má sóríire. Lọ́lá Muhammadu ọ̀rẹ́ Olúwa.
Àwọn ọmọ ọlọ́dá wíwá.
Kùránì ọ̀rọ̀ Olúwa mi.
Ìlú Ìlọrin, Olúwa má jẹ́ ó bàjẹ́.
Má jẹ́ ó bàjẹ́.
Ọba Ìlọrin, Olúwa má jẹ́ ó ṣubú.
Má jẹ́ ó ṣubú.
Ọmọ Ìlọrin á ó sóríire.
Àmín.
Lọ́lá Kùránù ọ̀rọ̀ Olúwa.
Àmín.
Ọlá Muhammadu ọ̀rẹ́ Olúwa.
Àmín. Ìlú Ìlọrin, Olúwa má jẹ́ ó bàjẹ́. Ọba wa Ìlọrin, Olúwa má jẹ́ kó ṣubú. Gbogbo ọmọ ìlú àwọn sóríire. Lọ́lá Muhammadu ọ̀rọ̀ Olúwa. Lọ́lá Kùránì ọ̀rọ̀ Olúwa. Àmín.
La ilaha illallah.
Àmín.
La hawla.
Wala quwwata illa billah.